Tómi adẹ́rìn pòṣónú, ẹwà tómi comedian, ẹwà tómi comedy. Ẹwà tómi ọgbọ́n, ẹwà tómi ọpọlọ, ẹwà tómi ìmọ̀, ẹwà tómi òye, ẹwà tómi adẹ́rìn pòṣónú, ẹwà tómi kọ̀.
Wáyìn àṣà tẹ́mi ló kí gọ́ńtà wọnú ilé lọ. Mo bí ọ nì tí nǹkan ò máa torí rẹ̀ wọ ọmọ yìí. Sọ́dọọdún ní ọ̀rẹ́ rẹ ló ti ń bọ̀ tí mo ní wọn ò gbọ́dọ̀ rí ìwọ rẹ̀ mọ́, àbí mò ń bọ́ sọ̀rọ̀ pẹ́lú mi rùn, mo ò tó bọ́ sọ̀rọ̀ ni o. Àṣàkẹ́ ọ̀tẹ̀ tó ọ̀fà tẹ̀tẹ̀ bẹ́ẹ̀ ni mo wí. Tó o bá dẹ̀yìn lẹ́yìn ọmọbìnrin, tó o bá dẹ̀yìn lẹ́yìn ọ̀rẹ́ rẹ yẹn, ọ gbà mí lọ́gàá tó ti gbọ́.
Ìyá mi, ẹ jùlẹ̀ o, ìfẹ́ ní má bọ̀ rẹ̀ mi ṣeré sẹ́yìn ní ìmọ̀ bá ṣeré. Ìyá mi, ẹ̀wọ̀ ẹ jùlẹ̀ jàre.
Àṣàkẹ́, ebi màá mò ń bọ́ sọ̀rọ̀. Ah, ẹ wo kí ní burúkú ju wèrè ju wèrè ara yìí.
Ẹwà tómi comedy.
Bàbá Jagun sílé.
Ah, bàbá, bá a ṣe ń bọ̀ là ń lọ, à ń bọ̀, à ń lọ. Làbàdà dùn ní.
Èmi ló ṣàdùn ní.
Àdùn ní sùn. Àgbẹ̀ apá ó ṣe ń tolo. Agbẹ́sẹ̀ ó ṣe ń káàbọ̀. Ẹ wo àpàdùn ní àdùn ní òjì.
Bàbá òsì sílé.
Ó yọjú lẹ̀ bí òkú ọlọ́mọ ni àkọ́tà rẹ̀ Àdùnní ti.
Àdùnní kú.
Ẹ wá mú ẹ ọyẹ ọyẹ ẹ mú mi nìṣó. Ẹ mú mi nìṣó. Ẹ mú mi nìṣó.
Comedian, ẹwà tómi comedy, motivational, emotional, inspirational.
Ọ rí pé ìwọ ọmọ yìí ó lọ́rọ̀ wọ̀. Ṣé ẹ mélòó mo ti sọ fún ẹ pé n ò fẹ́ rí ọ pẹ̀lú ọmọ mi mọ́? Wọ́n bá ọ sọ̀rọ̀ ni ẹ wá dúró ní ara gíní igi wo lẹ́mọ̀ tí kì í jẹ́bi tẹ́ ń pàtẹ́wọ́ tẹ́ ń sọwọ́ báyìí tí ẹ mọ̀ gbà tí mo ti dúró lọ́ọ̀kan mẹ́rin tí mo wò. Ṣé dandan ni kò wá ṣeré bí ọ̀rọ̀ ọmọ mi ti ọ̀ bá ṣeré ládùúgbò gbọ́dọ̀ gàdélé alẹ́ rẹ̀ wọ́n ti dàbí àwọn orin wọn. Wọ́n wá dúró láàrin nǹkan ń ṣe yín sórí wọ̀ sórí àkùn ọmọ tó fẹ́ yà àkùn sọ́mi sọ́mi. Ṣé mo sọ fún ọ pé mo fẹ́ rí ìwà tiẹ̀? Ó fi tí ó yẹ kó o ṣe nu lélẹ̀ ọ̀ṣẹ́ ọba sẹnu bí àpòlá òkété láàrin ẹ̀yẹ èyí kìíní kan ẹ̀ ń fi ọkọ̀ kún ara yín lọ́wọ́ bí tí ń wọ ìléyà. Wọ́n wẹ́ ọmọ tẹ́mi bá wí bí ti ń pààrọ̀ ọrùn bí àlè oníbọ̀ọ̀lù. Bí wọ́n ṣe máa ń ṣe tí wọ́n máa ń kóra wọn wọnú ẹgbẹ́ nù. Bàbá ti rọ́mọ tó ṣe wípé bàbá ti rí àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n mú kúlíkúlí lọ tí wọ́n jọ ń gbàjẹ́ wọ́n fẹ́ wọnú ẹgbẹ́ nù. Wọ́n máa wá da àwa òbí rẹ̀ tó wá bí tó wá bí yóò ṣe kí bọ́ lẹ́nu sọmọwọ́ ńlọnú ẹgbẹ́ nù, sọmọwọ́ ńlọnú ẹgbẹ́ nù, kẹ́ ẹ tó gbé wọnú ẹgbẹ́ ń gbà.
Ẹwà tómi comedy ẹwà.
Ẹsẹ̀ kẹ̀sì mọ̀ wò ó, ọmọ kú ọmọ kù ni o. Ṣe rí ohun tó wà lókè ó yìí taṣọ gbẹ o. Ẹ má fi ìrònú ṣera yín léṣe o. Bẹ́ẹ̀ sì ṣe yẹ máa bọ̀ mí nú jẹ́ náà ni èsì fẹ́ bá yín nú jẹ́. Èmi náà ń ṣọmọ fún yín pẹ́pẹ́pẹ́. Ẹ dákun torí ọlọ́ ẹ̀gbọ́n mi.
Olóyè, ẹni àwọn àlọ́ ọ̀nà là ń ẹ̀ra ilé yìí mo ti lọ.
Àjẹpé ó ṣe kékeré ìwọ ló ti ń dábọ̀ báyìí.
Mo ń bọ̀ láti ilé mi tó ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ kó má bàa dé. Mo ní wá yán ọ̀rọ̀ kan létí yín ni, ọ̀rọ̀ Jagun alẹ́ bí oṣù ni mo ní wá yán létí yín.
Ṣọ́ọ̀ṣì.
Kó má bàa sí mi. Mo fẹ́ kẹ́ ẹ bá mi pè é níbi tó ti ń gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ bá mi kìlọ̀ fún. Sọ̀rọ̀ mi ti yé yín. Torí pé tí n bá ṣetán pẹ̀lú rẹ̀, tí n bá bínú tán tí mo ṣetán pẹ̀lú alẹ́ bí oṣù, tí ẹ̀gúnlé bàbá mi bá gùn mí, yóò dára rẹ̀ lẹ́bi o. Kó tó wá dà bẹ́ẹ̀, mo ní ìyá Ọlọ́run látara tí tara tiẹ̀ kí n wá fẹjọ́ rẹ̀ sùn nínú ìdí tẹ́ fi rí mi.
O sì wá ní sùúrù jẹ̀bùrẹ́
Má jẹ́ kí tilé bàbá rẹ̀ ń má jẹ́ kó gùn. Nígbà tó ti bẹ̀rù ọlọ́mọ ńlá tó ro tọ́lọ́mọ ńlá tó ti wá fẹjọ́ sùn mí, fọkàn ara rẹ balẹ̀, ìrìnàfẹ́ sí i.
Kó yà wá bá yín ni.
Ayọ̀jú gbogbo rẹ̀ tó.
Kó yà wá bá yín ni. Ẹ sábà ní kì í lọ. Bẹ́ẹ̀ bá ti ń kì í lọ, kẹ́lẹ́ mi ní kẹ́ ẹ kì í lọ, á ti máa yẹ, á lè tọwọ́. Mo fẹsẹ̀ kọ́ níwájú lọ. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o.
Bọ́ọ̀ bá sọ́ra rẹ̀, ń fi kíní lọ̀ wò.
Kí ló fi kàn mí? Ó yá, ó yá.
Ń fi kíní lọ̀ wò.
Kí ló fi lọ̀ mí?
Ń súnmọ́.
Ó yá, súnmọ́.
Ń tẹ kíní wọ̀.
Èmi kò gbé súnmọ́. Kí ló fi Kí ló fi lọ̀ mí?
Ń fi lọ̀ wò.
Ìyá àdàbọ̀.
Kí ló fi lọ̀ mí?
Yéélé. Ń fi kíní mọ́ tẹ kíní wọ̀. Tani ọ̀? Tí wọ́n bá ń pè ní ìyàsọ́jọ́ ìyàtọ̀ tó olóògùn tó mi.
Ògùn kí ló ní?
Bí oṣù.
Tí bá yọ kíní, tí bá kọ́ fi halẹ̀, gbogbo tó lè ṣẹlẹ̀ sí ọ.
Olóòsì olórí ikú, kó mọ tó kàn ń lọ.
Tó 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 tó. Ìyá Ṣàngó, ọ̀ sì yẹ rẹ̀. Kí ló wà lè tó bí eléyìí? Ẹ̀yìn jagun alẹ́ bí oṣù. Kí ló wà dé? Sọ́ọ̀rí mi ni.
Kò lẹ́kọ̀ọ́.
Obìnrin ni wọ́n yàn lé mi ni. Ọ̀rẹ́ wọnú àlà ilẹ̀ àwọn baba ńlá mi tó ti wà kí wọ́n tó bí baba ńlá yín. Ìwọ wá tàkìtì wọbẹ̀.
Ìyá Ṣàngó, ìbù rẹ̀.
Olórí ibú ara rẹ̀ ni. Olórí ibú olè olójú kòkòrò. Torí ilẹ̀ àwọn bàbá bàbá mi, olórí ibú rẹ̀, àlà tí wọ́n pa fún ọ ló sì ó kọjá rẹ̀. Olè olójú wo kò.
Ìyá Ṣàngó. Ẹ sì máa ń jà lórí nǹkan tí ò tó nǹkan.
Ṣé ètò torí ni? Èèyàn wọnú àlà ọ̀dọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tèmi sókun ọmọ bíi tálà alẹ́ rè dé.
Bó bá ti ń ṣe fún olè olójú ròdòròdò ni wọ́n. Àlà tí àwọn bàbá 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 tèmi ni. Tí wọ́n sì fi wọ̀n níbi tá àlà wá dé. Olórí ibú ara rẹ̀ wọ́n ń tẹ̀sẹ̀ bọ́.
Ìyá Ṣàngó.
Kẹ́rí gbogbo ẹni tí ọba ti gbẹnu ọ̀nà wọlé tí rè fojú fèrèsé ó lè ní.
Ìyá Ṣàngó. Ó dà, ètò wíwù tó ó tó gẹ. Ẹyin ọ wí ọ ní ilẹ̀ bàbá bàbá rẹ, ọ wí ọ ní ilẹ̀ bàbá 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 rẹ. Ibà bàbá bàbá yìí tó wà nílẹ̀ náà, òun wá dà ń bọ̀ lọ́wọ́. Ẹ̀yin náà ẹ lò ó lò ó lò ó, ẹ filẹ̀ fáwọn ọmọ náà ni. Ẹ dákun, mo bẹ̀ yín, mo forí àgbà, mo fi bẹ̀ yín, ẹ dákun.
Àmọ́ kọ́mọ́ ṣe kọ́mọ rẹ̀ mọ́ dọ̀dọ̀ o. Kọ́mọ́ ti dé. Bàbá ṣe gbé torí ọ̀sà tó gbélé tí